Ẹlòmíì á ju fóònù ẹ̀ nínú yín léni.
Bandits everywhere.
Wàá wèrè.
Bandits, bandits, bandits.
Ọ̀gá, kò sí nǹkan kan jọ.
ALF Yorùbá TV.
Ẹ kú mọ̀ pé ń padà wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa fọ́nrán tí mo fi wọlé hàn, àmọ́ kó tó di àsìkò náà, kókó náà ròyìn lájọ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Yorùbá ní kójú má rí bí gbogbo ara báyìí ó lo oògùn rẹ̀ wọ. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ní ìpínlẹ̀ Kogi náà ya jáde nínú ilé ẹ̀kọ́ ọ̀hún lẹ́yìn ìròyìn tó jáde wípé àwọn agbébọn wọn ti wọnú ọgbà ilé ẹ̀kọ́ wọn o. Èyí tí wọ́n ń kọjá àfaradà báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà ọ̀, láàrin ọjọ́ kan síra wọn, àwọn agbébọn ṣọṣẹ́ láwọn ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní àríwá ilẹ̀ yìí. Ọ̀pọ̀ ẹ̀mí ló bá lọ nígbà tó sì tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ. Àṣírí ti tú báyìí o. Ọmọlé ìgbìmọ̀ asòfin ti tú àṣírí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn Boko Haram àti ọ̀daràn mìíràn ò ní wọ́n ń kó sẹ́nu iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí. Àwọn agbébọn tán jí tọkọtaya gbé ní ìpínlẹ̀ Edo ti ń béèrè fún owó ìtúsílẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú ní ilẹ̀ Haúsá ń lo ìjínigbé àti ìpànìyàn láti fi ṣe bẹ́ẹ̀ gbé ètò ìdìbò ọdún 2027 jáde ní o. Shehu Sani ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa lo ìbọn láti fi dáàbò bo ẹ̀mí ara wọn o. Àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin làwọn náà ṣe bẹ́ẹ̀ fọn rere ọ̀rọ̀ náà síta. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dáńtọ́ tá a sì yà lárọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi ràn wá lọ́rùn pé ká máa lọ, ká máa bọ̀, ká sì máa mú wá fẹ̀yìn tẹ́jọ́ olólùfẹ́ wa ní gbogbo ìgbà. Ojú tẹkú fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀sí fi ń gbọ́ mi tí náà ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn mọ́lẹ́ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn lókù tájọmọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Yorùbá ní kọjú má rí bí gbogbo ara báyìí ó ń lo oògùn rẹ̀ o. Àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gbogbo níṣe ti ìpínlẹ̀ Kogi náà ya jáde nínú ilé ẹ̀kọ́ wọn lẹ́yìn tí ìròyìn kan jáde pé àwọn agbébọn wọn ti ya wọnú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Lóòrọ̀ òní tí ń ṣe ọjọ́ 27 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ní ìròyìn òfégè náà ló gbanú ọgbà ilé ẹ̀kọ́ gíga tí gbogbo níṣe tó wà ní ìlú ní Lọ́kọ́jà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, tó ṣe bẹ́ẹ̀ gbanú ọgbà ilé ẹ̀wẹ́ ọ̀hún kan wípé àwọn agbébọn wọ́n ti ya wọnú ilé ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, níbi táwọn akẹ́kọ̀ọ́ tó ń kálukú tí wọ́n sì fọ́n dágbé, ẹni tí ó mú gbámúgbá, ẹni tí ó mú àwò sì mú àwò. Ibi kójú mọ́ ríbi gbogbo ara báyìí òun lo oògùn rẹ̀ ló ń kálukú fi ọ̀rọ̀ náà ṣe. Gẹ́gẹ́ bí fọ́nrán ọ̀hún ṣe fi hàn, níṣe ni àwọn akẹ́kọ̀ọ́ túyáyá túyáyá jáde tó sì sá àsálà fún ẹ̀mí wọn, kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn padà wá fi òun léde wípé ìròyìn òfégè ni, wípé àwọn ènìyàn kan ọ̀nà ń gbéròyìn láabi náà káàkiri pé àwọn agbébọn ti wà nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Àwọn agbófinró ní ilé ẹ̀kọ́ náà wọ́n wá rọ àwọn akẹ́kọ̀ọ́ wípé kán jìnnà sí ìròyìn òfégè, kán yé gbé káàkiri ètò lè máa kó ìbẹ̀rù bojo bókan àyà àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gbogbo nìṣe ti ìpínlẹ̀ Kogi. Èyí tí wọ́n ń lágbára kọjá àfaradà báyìí, láàrin ọjọ́ kan síra wọn, àwọn agbébọn ṣọṣẹ́ láwọn ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀ ẹ̀mí ló bá a lọ nígbà tán sì jí ọ̀pọ̀ gbé, kódà ọ̀pọ̀ ló farapa òun. Lánàá tí ń ṣe ọjọ́ 26 sí èní tí ń ṣe ọjọ́ 27, ó ní ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ Haúsá tí ń ṣe àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Kano, lábúlé tó pè ní Kúrú ní ìjọba ìbílẹ̀ Minjibiri, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 26 oṣù kọkànlá ọdún tá a wà yìí ní ẹ̀ka dédé aago 6 ìrọ̀lẹ́, níbi tá ti ní àwọn agbébọn náà ya wọnú ìlú ọ̀hún tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tá ti ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ènìyàn kan, tá sì tún já ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà tán kó jíjẹ àti mímu tá tún kó lọ. Bẹ́ẹ̀ náà lọ́mọ ṣe rí o ní ìpínlẹ̀ Niger ní ọjọ́ 26 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 2 ọ̀sán, níbi tá ti ṣe náà lè wípé agbègbè tó pè ní Erena Unguwar Káwò ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò, ó ní àwọn agbébọn náà ya bo bẹ̀ tó sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbègbè ètò nǹkan wọn kò dín ní 29, tó fi máa aláboyún mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tán jí wọn gbé wọ inú igbó sá lọ báyìí nínú ètò ti Kó ìbẹ̀rù bojo sọ́kàn àyà àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ní ti ìpínlẹ̀ Sokoto, lónìí òwúrọ̀ kùtù tí í ṣe ọjọ́ 27 oṣù kọkànlá, ní nǹkan bí dédé aago 1 òru, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ ní ìlú tó pè ní Isa, níjọba ìbílẹ̀ Isa, níbi tá ti jí ènìyàn mẹ́ta, tá ti jí wọn gbé, tá sì ṣe ènìyàn kan lọ́sẹ̀ lásìkò táwọn agbébọn tá tún wọnú ìlú ọ̀hún. Bẹ́ẹ̀ náà ní ti ìpínlẹ̀ Zamfara, nílùú tó pè ní Bakiyasuwa, lánàá ọjọ́ 26 oṣù kọkànlá, onítẹ̀ náà wáyé ní nǹkan bí dédé aago 11 alẹ́, níbi tá ti ṣekú pa ènìyàn kan, tá sì tún jẹ́ ọ̀pọ̀ gbé lọ nígbà tá ṣe ọ̀pọ̀ tá ṣe wọ́n lọ́sẹ̀ látàrí báwọn agbébọn ọ̀hún bá tún ṣe wọnú ìlú náà. Bẹ́ẹ̀ náà ní ìpínlẹ̀ Zamfara náà mọ̀ sí wa ládùúgbò tí wọ́n pè ní Kwaringanuwa, ìjọba ìbílẹ̀ Sàfẹ́, láago 11 òwúrọ̀ ọjọ́ 26 oṣù kọkànlá ọdún yìí, òun náà tó ya bonú ìlú ọ̀hún, níbi tá ti ní wọ́n jí àgbẹ̀ méjì gbé, wọ́n sì ṣekú pa èèyàn kan nínú àwọn àgbẹ̀ náà. Kẹ́lẹ́dùmarè kó bá bomi tútù sí gbogbo ibi tí bàtà títà àwọn ènìyàn wa lẹ́sẹ̀ láríwá orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ káàrọ̀ òjìrè tó fi mọ́ ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Àṣírí wa ti tú báyìí o. Ọmọlé ìgbìmọ̀ asòfin kan ló tú àṣírí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn Boko Haram àti àwọn ọ̀daràn míì òun náà ń kó sẹ́nu iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, èyí tó sì ní ìjáfara rẹ̀ ó léwu púpọ̀. Ẹni tó jẹ́ igbákejì abẹnugan tẹ́lẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin, Idris Wase, èyí tó wá láti ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣojú fún Wase Federal Constituency ní ìpínlẹ̀ Plateau, olóṣè àlàyé lásìkò tó ń ṣe ìjókòó ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin. Ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé nínú ìwé tó wà níbi tó ti gba àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, ó ṣe àfihàn pé àwọn ọ̀daràn paraku tó jẹ́ aṣáájú nínú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àtàwọn ọ̀daràn míì bíi adigunjalè, agbébọn, ó làwọn ènìyàn tí wọ́n kó sínú iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí. Ó lóun ò sọ̀rọ̀ yìí lórí ahọ́n lásán o, wípé ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ olúìlú ilẹ̀ yìí l'Àbújá, èyí Mukhtar Betara, ó lè jẹ́rìí sí i. Ó nítorí wípé àwọn ti yẹ ìwé ọ̀hún wò fínífíní dáadáa nínú ìtàwọn sì rí wípé ọ̀pọ̀lọpọ̀ orúkọ tó wà ń bẹ̀ ló jẹ́ ti àwọn ọ̀daràn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram tani àti ronú pìwàdà. Oníṣẹ́ wá rí wípé a ṣe bẹ́ẹ̀ gbin fi ejò sí òrùlé sùn, bẹ́ẹ̀ là ń gbin ká tá a fi ọmọ adìyẹ tá a fi sábẹ́ lọ́rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó nínú iṣẹ́ ọmọ ogun, ó yẹ kára àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùfọkànsìn àti olùfọkàntán tí wọ́n sì ní ìwé ìbàlórúkọjẹ́ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú àsìkò tí wọ́n fi wọ iṣẹ́ ọmọ ogun lẹ̀ yìí. Ó láwọn ikọ̀ Boko Haram tí wọ́n ti pa ènìyàn lápàsáyé, tán ti pa ènìyàn lápàsọ̀run, tán sì tún ti bà ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́, tán ti sọ di àwòrò, ọ̀nà tó ń kó padà sínú iṣẹ́ ọmọ ogun lẹ̀ yìí. Ó ní eléyìí kù díẹ̀ káàtó, a sì gbọ́dọ̀ gbé yẹ̀wò dáadáa ní Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin, káwọ́ àwọn ènìyàn tí wọ́n máa gbà síṣẹ́ lẹ́nu iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ṣáájú kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ máa gbà wọ́n. Èyí làṣírí ọ̀rọ̀ tí arákùnrin tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ọ̀hún èyí tó tú síta fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé káyà ikọ̀ ojúlá alákànfin sọrí o, tọ́ra àwọn táwà lẹ́nu iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram tani wọn ronú pìwàdà náà kó jọ síbẹ̀ o. Àwọn agbébọn tán jí tọkọtaya gbé ní ìpínlẹ̀ Èdó ti ń béèrè fún owó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí wọn báyìí. Nínú fọ́nrán kan tí àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tí wọ́n ká sílẹ̀ tá sì fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí tọkọtaya èyí tí wọ́n jí wọn gbé ní agbègbè tó pè ní Aviele, ìtòsí Auchi ní ìpínlẹ̀ Ẹdó, ó ní wọ́n ti ṣe ní àlẹ́ wípé àwọn ajínigbé ọ̀hún wọ́n béèrè fún owó ìtúsílẹ̀ níbẹ̀ tí wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 15 náírà, èyàn ₦15 million, níbi tí fọ́nrán ọ̀hún ti yàn tí tọkọ-tìyàwó ọ̀hún tá ti ń jìrẹ́ bẹ́ẹ̀, tá sì ń bẹ̀bẹ̀ fáwọn, tá sì ń bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn wípé ká ṣàánú àwọn, mílíọ̀nù 7 náírà péré làwọn ní, ṣùgbọ́n àwọn ènìyàn náà takú wípé mílíọ̀nù 15 náírà ó ní ká lọ rèé tọ́jú. Báyìí ni ọkọ ìyàwó ṣe ń ṣe ní àlàyé nínú fọ́nrán ọ̀hún pé ẹ dákun, ẹ ṣàánú wa, ìyàwó òun ń bẹ nínú oyún tẹ́ ẹ fi jí wa gbé yìí, ẹ jọ̀ọ́, ẹ tú wa sílẹ̀, ẹ gba mílíọ̀nù 7 náírà yìí. Bẹ́ẹ̀ náà làwọn ẹbí àtàrà náà ṣe àfihàn fọ́nrán ọ̀hún níbi tí wọ́n ti jí wọn gbé ní ilé wọn àtọ̀nà tágbà gbé wọn sá lọ. Ọlọ́wọ́ bọ́tìnì wa bó bá wa gbé wọlé ní kété báyìí.
Good morning, sir. This is where my brother and his wife were kidnapped last night. The both of them, around the hours of 7 to 8. He was coming back from town yesterday in his house when they kidnapped him and his wife. According to somebody that was at home, he said he saw Fulani men taking them inside the bush. So this is the bush that he saw them.
So, sir, this is the environment. This is the bush where he was taken into. They took him and his wife last night. Took him and his wife last night. So this is the place. This is the place where we saw footprints. This is the place where we saw their, like, their footprints. Our younger brother that was at home yesterday, he saw them. So he was the one that called us. Before we got to the environment, they were already gone.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn tẹ̀ sí báyìí o. Àwọn olóṣèlú nílẹ̀ Haúsá ń lo ìjínigbé àti ìpànìyàn láti fi gbé ètò ìdìbò wọn jáde lọ́dún 2027 ni o. Shehu Sani ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Shehu Sani tó jẹ́ ọmọlé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna ló ṣe àlàyé lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn ẹbí àtàrà àwọn akẹ́kọ̀ọ́ tán jí gbé ní ìpínlẹ̀ Kebbi. Ibẹ̀ ló sọ dímọ̀ wípé ṣẹ́ni tó ń ṣẹlẹ̀ ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, àwọn olóṣèlú jẹgúdújẹrá kan ó ní wọ́n ti gbà bọ̀dẹ̀, tó sì jẹ́ wípé látàrí àìsí ètò ààbò ó làwọn fi ń ṣe bẹ́ẹ̀ ní àṣeyọrí nínú ètò ìdìbò àti agbọn òṣèlú tí wọ́n ti bára wọn. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé pé lásìkò tí ààrẹ àná Muhammadu Buhari tó ti di olóògbé báyìí tó wà lórí àléfà, ó ní ààrẹ Muhammadu Buhari ó gbìyànjú, ó ṣiṣẹ́ takuntakun láti rí dájú wípé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní àríwá ilẹ̀ yìí. Ó sì yàn àwọn kọ̀ọ̀kan sípò. Ó ní ṣùgbọ́n gbogbo wọn wọn ò ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kódà lásìkò ọ̀hún, ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ wípé ètò ààbò ó mẹ́ẹ̀ ní ilẹ̀ àríwá lásìkò ìṣèjọba àná, ó ní níṣe ni wọ́n gbóhùn tọ̀hún lẹ̀ o, tí wọ́n sì lọ́ọ́ fi ìyà tó tọ́ tí wọ́n fi jẹ. Kódà ó mẹ́nu bà orí adé kan lára àwọn ènìyàn tí wọ́n ní wọ́n fọwọ́ sí júwèlé fún lásìkò ọ̀hún. Ó ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ látàrí káwọn lè rí àṣeyọrí nínú ètò ìdìbò wọn náà fi wúwú ìwà tán wù lásìkò yìí. Ó lẹ́mìí ènìyàn wá jọ wọ́n lójú bí ipò tí àwọn ń lé ní àríwá ilẹ̀ yìí. Ọlọ́ọ̀bá tì ní wá ẹja gbé òun náà wọlé kó ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán náà.
For political advantage.
When President Muhammadu Buhari was holding the reins of leadership in this country, many people from this part of the country kept quiet while our people were killed, while our people were kidnapped. Any voice that spoke out against killings, against kidnapping, was tagged as an enemy. I can remember a traditional ruler in Katsina was even suspended for raising issues of insecurity in this country. For the 8 years which he held reign of leadership in this country, he strategically appointed northerners to occupy key positions. Were they able to solve the problem? No. It's a fact of history that many people decided to keep quiet at that very time because they believe that the person in the position of authority.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà là ń sún sí o. Ẹ jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa lo ìbọn láti fi dáàbò bo ẹ̀mí ara wọn kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi o. Àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin onáwí ọ̀rọ̀ náà tán wí jáde lásìkò ìjókòó ìpàdé ọmọlé ìgbìmọ̀ asòfin lánàá. Ó ní nǹkan mọ̀ búrẹ́kẹ̀ tó ń kálukú sì gbéná wojú ara wọn nínú ilé ìgbìmọ̀ asòfin, níbi tí ọmọlẹ́gbìmọ̀ asòfin oríṣiríṣi tó ti ń ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ọ̀rọ̀ nípa ojú ìwòye wọn pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe dẹnu kodò lásìkò yìí. Níṣẹ́ ni àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin kan náà sọ dímọ̀ wípé àwọn orílẹ̀-èdè kan lórílẹ̀-èdè àgbáláyé wọ́n ti fọwọ́ sí i, tó sì ti buwọ́lù wípé káwọn ọmọ orílẹ̀-èdè wọn kán máa lo ìbọn láti fi dáàbò bo ẹ̀mí àti dúkìá ara wọn. Ó ní kò sí tó burú bẹ́ẹ̀ táwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà làbújá táwọn náà bá foríkorí, tán fi kùnlùkùn, tán sì fẹnu okò sọ̀dọ̀run wípé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà kán máa lo ìbọn láti fi dáàbò bo ẹ̀mí àti dúkìá ara wọn, torí pé lásìkò tá a wà yìí, iná ti jó lórí pápá wò nípa ètò ààbò ní orílẹ̀-èdè yìí pẹ̀lú báwọn agbébọn ṣe gba ọ̀tún àti òsì tá ń gbà wọlé. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nrán rẹ̀ wọlé tí ó máa jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa tàsìkò yìí. Ǹjẹ́ kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ ògè gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjú iye ọmọlúàbí nítorí tó bá ti kọjá bẹ̀, ayé àmọ́ bí ni lérè pé bàbá sí ò sí nǹkan, ayé ò ní bí wá lérè pé sí ò sí nǹkan o. Láṣẹ lọ́wọ́ Elédùmarè, àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mú wá sójú mọ́ màwòrán yín fún ti àsìkò yìí. Ǹjẹ́ títí dìgbà tájọ máa pàdé, ire àtayọ̀ kábìtì láàfin pàdé láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
There is need, as Senator Ashiru alluded to, to review the Nigerian firearm law.
We must get back to our people who elected us to represent them and find out their feelings on this. Distinguished colleagues, every man deserves the right to protect and defend his life and that of his family. And bringing a knife to a gunfight can never be a fair fight. We must discuss this. We must get back to our people.
Can really solve the problem. Today, almost 120 something countries have already legalized.
ALF Yorùbá TV.